Àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí amóhùnmáwòrán Ojútólé TV, káàbọ̀ sórí ètò ní ètò wa pẹ̀lú ẹ̀kíní yèyé oge yín náà ní Òrèǹtí Àjọkẹ́ yín ọ̀wọ́n last born nílé yín, àbúrò yín, ọmọ yín náà ni. Ẹ pẹ̀lú bàbá àlùbáríkà náà la wà lórí ètò lénìí. Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ tí àwa máa ń múra gbáǹkọ́gbì ọ̀rọ̀ ní ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yin kan máa gbé yẹ̀wò pé a kò kì í sí àṣàdànù ìyẹn nínú ẹ̀. Ṣùgbọ́n lẹ́nìí, kí ni èmi àti yín fẹ́ gbé yẹ̀wò? Kí la fẹ́ fi ṣe yín lóore lẹ́nìí? Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, bàbá, ẹ bá mi súre fún àwọn èèyàn.
Ó ṣe yèyé oge. Ah, ìlú wa yọmọ ní bàjẹ́, ayé yín ò ní bàjẹ́ o. Ayé gbogbo wa lápapọ̀ kò ní bàjẹ́, tó fi dórí olórí ẹbí, ọ̀rẹ́ bàbá ẹ̀, múlẹ̀ bàbá ẹ̀, Ojútólé number one, òyìnbó ilé wa, á túbà á túṣẹ fún wọn.
Àmín.
Olórí ẹbí.
Àmín, àmín, aláwọ̀ àmín. Bàbá, lè ní nǹkan tí a fẹ́ tún gbé yẹ̀wò lénìí, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé kò sí ẹ̀dá àtẹranko àtẹ̀yàn àtẹwé a lè ṣe ká má ṣe ká má lò ó. Ẹni tó bá sọ wípé nǹkan tí mo fẹ́ sọ yìí, nǹkan tí a fẹ́ sọ yìí, ẹni tó bá lóun ò lò á, jẹ́ pé ó ń tọ̀hún bóyá Elédùà ò tí ì dá sáyé rárá. Òun ni omi. Kí ni omi? Agbára wo ló wà lára omi? Kí làwọn ìwúlò omi? Ṣùgbọ́n jẹ́ amúlá kọ̀ọ̀kọ́ wípé kí ni omi?
Ó ṣe yèyé oge. Sórí omi, ọ̀gbọ́n tí wọ́n ní omi làbùwẹ̀, omi làbùmú, ẹnìkan bómi sọ̀tá. Omi lẹ̀ ń sọ báyìí, ọ̀rọ̀ omi. Ṣé ẹ rí omi? Àṣẹ Ọlọ́run lomi. Kí ni mo wí?
Àṣẹ Ọlọ́run lomi.
Gbogbo nǹkan tí ń bẹ láyé lomi ń bẹ lára ẹ̀. Tẹ́ ẹ bá rí igi tó bò ewé tó tutù, ó ń rómi mu ni. Ó ń rómi mu ni. Àṣẹ Ọlọ́run lomi, gbogbo nǹkan ló mu omi. Kí ni mo wí?
Gbogbo nǹkan ló mu.
Gbogbo nǹkan ayé ló mu omi. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ omi, omi yàtọ̀ síra wọn. Omi dúdú ń bẹ, omi aró, omi aró ń bẹ, omi ẹ̀jẹ̀ ń bẹ, omi pupa. Ìyẹn ni wọ́n sọ pé òkun pupa. Inú òkun pupa yẹn ni Fáráò rì sí níjọ́sí. Ṣe bókun náà lòkun? Kí ni mo wí?
Òkun lòkun.
Òkun lòkun. Ṣùgbọ́n bẹ́ẹ̀ Ọlọ́run dá a pé kó pupa, kó wà lọ́wọ́jà ìbínú. Nítorí bá ti pupa, wọ́n ti mọ̀. Omi tó bá pupa kì í ṣe é mu, yóò mọ bàyàn lẹ́rù láti mu, torí èèyàn ò ní mọṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara. Ó di méní. Omi dúdú ń bẹ, ìyẹn lomi aró. Omi dúdú náà máa ń bani lẹ́rù. Gbogbo àwọn omi yìí, tí ayé bá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, tọ́lọ́run fẹ́ báyé jà, òun ní máa tì wọ́n bọ́ta. Ọlọ́run dákun má jà rí ìbínú omi. Ṣé ẹ mọ̀ pé inú omi níná wà? Ọ̀rọ̀ ni mo sọ bẹ́ẹ̀ lónìí. Gbogbo ohun táwa bá sọ láyé pẹ̀lú evidence, pẹ̀lú àrídájú ni. Tẹ́ ẹ bá mọ ti gbogbo ẹ̀, orílẹ̀-èdè kan, Sùláńdí àbí kíní kan lórílẹ̀-èdè ibì kan tíná ti tómi ti bá wọn jà rí, só ti yé?
Bẹ́ẹ̀ni.
Lórílẹ̀-èdè òkèèrè báyìí tíná ti bá wọn jà ńgbà náà, àbí tómi ti bá wọn jà.
Tsunami, lórílẹ̀‐èdè tsunami.
Ẹ̀yin alákọ̀wé lẹ mọ̀ gbogbo ẹ̀. Wọ́n ní jẹ́ tsunami. Lámì náà ní mò ń pè báwọn. Tsunami yìí ńgbà tó lọ́hùn ó fi omi bá wọn jà. Ẹ rí i pé tẹ́ ẹ bá wo fíìmù, iná ní síwájú. Ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run mà tóbi lọ́ba o.
Allahu Akbar.
Àgbóǹlagbúlabù iná ní síwájú yóò wá kọ́kọ́ jó ilé, gbogbo àwọn búlọ́ọ̀kù yẹn á wá wíìkì, omi ọ̀wá dé, yọkàn rọ́ gbogbo ẹ̀ ní.
Gbogbo àwọn pílà tó wúwo bí irin, iná wàá jó wọn. Àwọn erin mi lókun, torí ẹranko ń bẹ nínú omi. Kí ni mo wí?
Ẹranko ń bẹ nínú omi.
Omi tútù lọ́lọ́run fi síbẹ̀, lọ́lọ́run ò fi bá wọn jà. Ẹja ń bẹ lómi. Níbi táwọn ń bọ́rọ̀ lọ, orílẹ̀-èdè yẹn ńgbà tẹ́ fi mọ̀, torí gbogbo ọ̀rọ̀ tèmi pẹ̀lú tí n bá rí rí pẹ̀lú àrídájú ni. Iná ní síwájú, iná wà nínú omi. Ó ní pé tára ọmọ bá fẹ́ gbóná, tómi ara ẹ̀ ó bá gbòdì, yóò kọ́kọ́ yóò máa gbóná. Omi ara ló fẹ́ gbòdì. Tára èèyàn náà àgbàlagbà bá fẹ́ gbóná, tó fẹ́ gbóná, ara ẹ̀ náà ni ó kọ́kọ́ gbóná, omi ara ẹ̀ kó tó wá gbòdì. Omi ara, sísítẹ́ẹ̀mù ara ní ti ní mistake nìyẹn lọ, ara fi ń gbóná. Tára yẹn bá wá ń gbóná, omi ara náà ni. Ilé ni wọ́n fi máa ń sọ pé àwọn àgbà nígbà ìwáṣẹ̀ wọn á ní ọmọ mi, wọn á kí ọmọ Elédùà, má jẹ́ ká omi ara rẹ̀ ó gbòdì o. Kí ni oní mo wí?
Wọ́n ní kí Elédùà má jẹ́ kó omi ara ọmọ gbòdì.
Ọlọ́run má jẹ́ omi ara àgbàlagbà náà ó gbòdì o.
Gbòdì.
Èmi Àlàbí Ògúnlá, Ọlọ́run má jẹ́ omi ara mi ó gbòdì o.
Èmi Àjọkẹ́ Òrèǹté, Ọlọ́run má jẹ́ omi ara mi ó gbòdì.
Jẹ lọ bá wá bí ni.
Àná àwọn aráalé náà sọ tiwọn.
Ará alé tí ọba sọ tí wọ́n sọ tí wọ́n. Àlẹ́ mi àlùbáríkà wẹ̀bi dànù ń gbójú, kọ́lọ́run má jẹ́ omi ara mi ó gbòdì.
Èmi gan sọ tèmi. Èmi kò Òrèǹté Àjọkẹ́, Ọlọ́run má jẹ́ omi ara tèmi gan gbòdì.
Bá fẹ́ kóògùn ní ká
Ìwọ tó ń wò wá sọ tiẹ̀.
Olóríire ọwọ́ ààrẹ yẹn là ń sọ fún ọ.
Ẹ jẹ́ kẹ́mi náà sọ tèmi.
Ń bí omi wá wà táṣì Ọlọ́run wá fi wá burú o, yeye oge.
Ǹjẹ́?
Ṣé ẹ mọ̀ pé nínú òkun wọ́n ti rí ìgbín tó jáde tí wọ́n kọ láìláìláìláò sáré? Nínú òkun wọ́n ti rí ẹja tó jáde tí wọ́n kọ láìláìláìláò sáré. Wọ́n ti nínú òkun àjàpá omi ó ti jáde tí wọ́n kọ Aláò sáré. Ẹ rí i pé àṣì Ọlọ́run gangan gan ló wà nínú omi. Ọwọ́ alókọ tá a pè sómi. Èèyàn lè wà nílùú òyìnbó, ká ní kó lọ mú omi, sẹ́mọ̀ pé omi ń bẹ nínú àgbọn? Ẹnìkan kò fojú rí rí. Tá a bá wá fẹ́ bẹ Ọlọ́run fún yàn ní oore tí ò ní fojú rí, ó lókọ tá a ní kó mú àgbọn lẹ́ni tá a fojú rí pé ìwọ ò rí mi rí, èmi ò rí wọ̀ náà rí. Omi àgbọn òun ó sì ṣiṣẹ́ ìyàlẹ́nu, ẹnu tó wà ń bẹ̀ òní ó wu ayé èèyàn sàn. Ẹ gbọ́ tí mo sọ pé àfẹ́ ẹyọ kan lè gba béèlì gbogbo Nàìjíríà. Kí ni mo wí fún yín? Ó kọ Ọlọ́run ò ṣeé dẹ̀já, àìmọ́kọ Ọlọ́run ni. Ṣe bí òòka ni Sùlèmánà he? Sùlèmánà ló kọ́kọ́ lo fóònù, ànábì Sùlèmánà ló kọ́kọ́ lo pléènì. Àná gbogbo ohun téèyàn bá ti fẹ́ báyìí ni ó máa ṣe. Tómi yẹn, tómi àlùbáríkà bá ti wọlé sí yàn lágọ̀ọ́ ara. Kí ni mo wí?
Pé tómi àlùbáríkà bá ti wọlé síyàn lára.
Tómi ìdùnnú bá ti wọnú ara èèyàn.
Tómi ìdùnnú bá wọnú ara.
Gbogbo ara, ọmọ pé omi ìdùnnú ní papọ̀ láàrin ọkọ àti ìyàwó ní ń dọmọ. Omi ní. Kí ni mo wí? Omi ní kí àṣẹ Ọlọ́run ni. Omi yẹn dàbí omi àlìkòǹsára. Omi àlìkòǹsára yẹn wà nílẹ̀ Mọ́kà. Ẹ̀hẹ́n, omi àṣẹ, àṣẹ lomi, omi láṣẹ jura wọn lọ. Omi dúdú ọ̀tọ̀ ni, wọn èé mú yún, ẹ̀rù rẹ̀ máa báyàn. Omi pupa, wọn èé mú yún, ẹ̀rù rẹ̀ máa báyàn. Omi táwa jẹ́ omi gan-an lomi tí è tẹ́ bá da màálù lọ láyé jọ́hun, tẹ́ bá kan odò nínú igbó ńlá, á wá funfun pẹ̀lú yanrìn. Tẹ́ bá gbé omi míì mú báyìí, ibà ò ní mú yín dijọ́ gbéǹde àlìkíámọ́. Ṣé bí láyé ìgbà ayé lajú lẹ̀ ń wó mi tẹ́ ń ra sínú ọ̀rá? Àwa mọ omi inú ọ̀rá kan, àwa tá gbẹ, tá bu omi ìràwé, tá gbà báyìí, tá gbà báyìí, tá gbé pẹ̀lú ìràwé mu, tí bà ó kúrò lára wa, tí bà pọ́njú ó kúrò lára wa. Ewé kan bẹ wọ́n ń pè léwé ìbò. Kí lẹ ní mo wí?
Ewé ìbò.
Ewé ìbò.
Ìtàkùn ní níbi odò tó bá ta sí, tó bá wá rẹ̀ sómi, tó bá ti wá rẹ̀ sómi o, tó rẹ̀ sómi, tá a bá ti gbómi mu, ibà ò ní mú tọ̀hún láyé. Kí ni mo wí fún yín?
Ibà ò ní mú tàn.
Ibà ò ní bóńtọ̀hún jà nínú ń bó igbe ta lọ́mọ ìbò mọ́. Ìbò ò ní fúnra rẹ̀ àwa pẹ̀lú àwọn ìnàkí, ìnàkí ńlá tó bá rí i pé ẹ̀ ń ká ìbò, ẹ bá gun orí igi, tó bá bẹ́ mọ́yàn, tó bá gbá yàn ń di báyìí. Ìnàkí gbá owó èèyàn méjèèjì mú ti ṣẹgbá fún yàn. Èmi mo sọ bẹ́ẹ̀ lónìí. Ọdẹ ni mí, oníṣègùn ni mí, Fúlàní ni mí tó wọnú igbó tí mo mọ gbogbo ti fún dẹ̀dọ̀ ewé. Ìnàkí ìmọ̀ ń rìn bí èèyàn ni, ìmọ̀ ń lùlù bí èèyàn. Ìyẹn ni wọ́n fi máa sọ pé igi télégbèdé bá fọwọ́ kàn lóko, dúndún ní dún níbi tó ti wáyé nù. Ìmọ̀ ń lùlù tí wọ́n mọ ọwọ́ rẹ̀ ní wọ́n máa fi lùlù tí wọ́n máa jó. Èèyàn ni náà máa ń bi tí ìnàkí bá ti pa bùkí tí wọ́n bímọ, tí wọ́n ń ṣènáwó nínú igbó, tá a bá da màálù lọ àbí tá a bá dẹ̀gbẹ́ ọdẹ, ẹ máa wò pé sẹ́ẹ̀lù kan wà wájú ń bẹ̀ ni. Ńgbà tẹ́ bá débẹ̀, ìnàkí lẹ́ bá ń bẹ̀ tí ọmọ ṣènáwó létí odò níbi omi ńlá. Àwọn ìbò òní tá ẹ bá mú ìbò tí ìnàkí bá tó bá fọwọ́ kò jọ tó fi fọmọ ẹ̀ lójú, tá a bá mú kíní polòfo, tá a bá fi gbomi, téèyàn bá fi fọ ojú, ojú òní dùn tọ̀hún láyé. Wọn ni mo fi sọ pé Fúlàní ló làṣírí oògùn pé tápà mú oògùn kíní kan ṣe bẹ́ẹ̀ jà làwọn pa ìfẹnusátọ̀ àwọn Fúlàní ní ń wọgbó, ní ń da màálù lọ́wọ́n, tí ń da sórí pọ̀pá màálù ń bọ̀ bá yá ọ̀rọ̀ kan. Pọ̀pá kan ṣoṣo tí Fúlàní fi dàgbà màálù, ó ní tí wọ́n fi ṣe petupetu ní abákójọ tán ọmọ mi tẹ́ fi kun mi odò ńlá pé pọ̀pá kan ṣoṣo tí Fúlàní fi dàgbà màálù, gbogbo ẹni ibi tí ń bá ń bọ̀ wá báyìí tó bá fi ọ̀nà ibìkan ní gbogbo wọn gbà. Gbogbo àṣẹ Ọlọ́ọ̀ni, gbogbo nǹkan lọ́lọ́run fàṣẹ sí. Ọ̀rọ̀ omi ló ń sọ báyìí, omi tó ní àṣẹ, omi mi yóò mú ibà ò ní mú mọ́, omi mi yóò fi wẹ̀ gbogbo oorun ọmọ kùnyàn, tára èèyàn balẹ̀ pẹ̀sẹ̀. Omi téèyàn ó mu tára èèyàn ò ní gbóná mọ́. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ. Ọlọ́run ò mọ́jọ omi ara wo gbòdì o, mọ́jàgọ́ ara wo gbòdì, mọ́jọ omi ọmọ wo gbòdì, mọ́jọ omi ọmọ ara wo gbòdì, mọ́jọ omi ọpọlọ wo gbòdì. Ẹni tó mi ọpọlọ rẹ̀ bá gbòdì ní màá sọ̀sọ̀kúsọ palẹ̀ ọpọlọ rẹ̀, omi ọpọlọ rẹ̀ ti gbòdì, ó ti gbòdì nù, omi nù, omi òkúkúlùsọ̀, omi tó lókì, omi àbùmú, omi àbùwẹ̀, omi àbùmú, omi tá a pẹlẹ́dẹ̀ èèyàn síbẹ̀ tí tùbà tí tùṣẹ́ pé lágbálá à á sọ fún yàn pé omi àgbọn pẹ̀lú omi odò àwa à mọ̀jẹ̀ tó àṣírí iṣẹ́ tán. Ọlọ́run ò mọ̀jẹ̀ àṣìṣe lónìí o, mọ̀jẹ̀ àṣìlẹ̀tẹ̀, mọ̀jẹ̀ àṣìmú o, mọ̀jẹ̀ àṣìná, mọ̀jẹ̀ omi ara wo gbòdì o. Àwọn èèyàn gbé omi, wọn á gbé e gbóná, wọ́n fi pẹlẹ́dẹ̀ èèyàn tómi ara èèyàn ó sì máa gbóná. Ọlọ́run mọ̀jẹ̀ àríjà yìí o, Ọlọ́run mọ̀jẹ̀ àríjà yìí o. Ayé ń bẹ o, èèyàn ń bẹ o. Ayé ọmọ èèyàn, ayé èèyàn ọmọ èèyàn, wọn á ní táyé bá ṣèèyàn tán, wọn á lódò rè gbétílé njọba délé àjọ òní rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ káwọn ọmọ ọmọ kan gbẹ́sẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọlọ́run ní jẹ́ kómi ara wo gbòdì o, omi lomi ọmọ jẹ́ o.
Bẹ́ẹ̀ni, òun náà lẹ ti gbọ́ yẹn nípa ọ̀rọ̀ omi wípé a lè ṣe ká má lomi. A dẹ̀ ti rí pọ́nà omi mẹ́ta ló wà, wọ́n ní kan dúdú, ìkan pupa, èyí tí ìkan funfun tí gbogbo wa ń lò. Wọ́n ní dúdú yẹn, wọ́n níyẹn omi aró nìyẹn o. Ẹ̀hún náà ṣe máa ń sọ pé ó fojú jaró kò ṣeé wẹṣọ bí olórin kan nìyẹn. Wọ́n ní pupa yẹn ni tí a bá ka Bíbélì, ta ka Quran, nígbà ayé àwọn tó ń bọ̀ láti àwọn ọmọ kìíní tí wọ́n rì sínú òkun pupa, àwọn Fáráò tí wọ́n rìn sínú òkun pupa títí wọn nìyẹn. Wọ́n láyé sọ fún yín pé a lè ṣe without omi. Kélédùwà kó má bàbá ṣàdúrà fún wa pé omi ara wa ò ní ṣe kí ni, kò ní gbòdì. Mo sọ pé wá múra sí ọ̀rọ̀ ayé ẹ, kò di dandan kó omi ara ẹ gbòdì. Ẹlòmíì omi ara ẹ ti gbòdì kò tètè mọ̀ nítorí kò lákàsí. Kómi ara bá gbòdì finally, Wọ́n ṣe ní kó wá múra sọ́rọ̀ ayé ẹ̀ wá sọ́dọ̀ bàbá àlùbáríkà, bàbá wẹ̀bì dànù tó kalẹ̀ sí ìlú Ìgbòdú. Bíkíbi tí wọ́n bá ti ń bọ̀, tó bá ti dé Ìkòròdú garage, wọ́n mọ́tò tó lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní Ìgbòdú junction, bèrè bàbá àlùbáríkà, wà náwó ọbẹ̀ sí ẹ̀, tàbí kó pe nọ́mbà yìí: 08023829492, 08023829492. Ẹ̀yin ti tèmi, ó dàbọ̀, òdìdíjọ́ mẹ́jọ, ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080.